Gbogbo ẹni tí ó jẹ ìmáàmù, iṣẹ́ Ànábì lẹ́ ń jẹ́, sallallahu alaihi wasallam. Ànábì làkọ́kọ́ ìmáàmù. Ànábì náà ó wá mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ èèyàn, òun ò lè jẹ́ ìmáàmù ní Madina kó wọ́n jẹ́ Maka at the same time. Òun ò lè jẹ́ ìmáàmù ní Madina kó wọ́n máa ṣe ìmáàmù Yamani, kó wọ́n máa ṣe ti Ṣáàmù. Ànábì wá ń rán àwọn tí ó mọ̀ pé níbi ẹ̀yin kéwúdé yìí náà, ẹ lè lọ gbẹnu mi sọ fún wọn bẹ̀rù. Inú àwọn tá Ànábì rán láwọn ìmáàmù sallallahu alaihi wasallam, wọ́n náà máa lọ wí tí ń wí nílùú báyìí. Òun lọ gáwa Mu'adh ibn Jabalin radiyallahu anhu. Mo ní tẹ́ ma ní mọ́kàn fẹ́ rán yín létí ni. Hadithu Mu'adh ibn Jabal. Lamma ba'athahu an-nabiyyu sallallahu alaihi wasallam ila al-Yaman. Wa qala lahu ya Mu'adh, innaka ta'ti qawman ahla kitab. فليكن أول ما تدعوهم إليه شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، فإنهم أطاعوك لذلك فأعلمهم أن الله فرض عليهم خمس صلوات في كل يوم وليلة، إلى آخر الحديث. Ànábì ní rẹ̀ Mu'adh radiyallahu anhu, iṣẹ́ tá gbé fún ọ tó ń lọ jẹ́ yìí, àwọn èèyàn tó ń lọ bá wọn kìí ṣe òpè o. Innaka ta'ti qawman ahla kitab. Àwọn náà ti rí tírà rí, bọ́fẹ́ bọ́ dàrú mọ́ wọn lọ́wọ́, wọ́n ti rí tírà rí. They are people of the book. Bọ́ bá wá dọ́dọ̀ wọn, níbo ló ti bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀yin ìmáàmù? Instruction Annabi sallallahu alaihi wasallam. Gbogbo ìmáàmù, iṣẹ́ Annabi lẹ́ ń jẹ́ o. Bá Annabi sì ti fi rán Mu'adh lójú ayé ẹ̀, òun ní ń ké fún yín o, ní rán yín létí rẹ̀ mọ́ o. Ó lọ rí ibi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìmáàmù, òun ni tawhidullahi azza wa jal. Káwọn èèyàn mọ̀ pọ́lọ̀ nìkan làásìn, àìsìn kan ní. Instructively, àwọn ni a máa ṣe ìbò. Ẹ má bínú. Ẹ wo bá Ànábì ti gbé kalẹ̀. Ànábì ní ó dijọ́ tí wọ́n bá tó mọ eléyìí, kọ́dà ni ó tó kọ́ wọn pé wọ́n kírun. Sallallahu alayhi wa sallam. Hadithu tó lẹ́sẹ̀ lẹ̀. Fa inhum ata'uka lidhalik aw fi dhalik. Ìjọ wọn bá tó gbọ́ tí wọ́n bá mọ̀ pé Ọlọ́run nìkan lèyàn jọ́sìn fún o. Ọlọ́run nìkan là á pè o. Ọlọ́run nìkan ló tó ṣe àwọn nǹkan báyìí, ẹ̀dá kan ò lágbẹ́ o. Ní tí ń jẹ́ tàwhídù náà nù, ìmọ̀ Ọlọ́run lọ́kan, ìsìn Ọlọ́run lọ́kan. Kódà Ànábì ní ó dijọ́ tí ìyún bá tó jókòó lára wọn, kó tó pé wọ́n kírun o. Ẹ dákun ẹ̀yin ìmáàmù, challenge ńláńlá ni ẹ o. Ilẹ̀ Yorùbá ilẹ̀ mi náà gbé o, ní sí ń gbé dì sí náà. Ìtẹ́yìn ó fi rú mi lójú ilẹ̀ Yorùbá yìí díẹ̀ ni o. Kọ́dà ẹ jẹ́ n sọ fún yín, Èkó yà yín wọ́n bí mi sí o, gbà wọ́n wà pé kọ̀ mọ́ Èkó. Bàbá, that's a fact. Èkó yà yín ni wọ́n bí èmi náà sí, àmọ́ ọmọ Ìlọrin ni mí. In tó hàn sí mi, òun ni pé ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù bẹ̀rẹ̀ sẹ́ndì Ànábì ti ní ẹ bẹ̀rẹ̀ yìí o, sallallahu alaihi wasallam. Àìbẹ̀rẹ̀ sẹ́ndì ó ti ní abẹ̀rẹ̀ yìí o. Ẹnìkan ò sì gbọ́dọ̀ mọ̀ yọ́ ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. Ànábì tó lọ ń fi ìrun rán, Ànábì tó fàwẹ̀ rán, Ànábì tó fi zàká rán. Ọ wá tó ọ lákọ̀ọ́kọ́ kó tó máa sọ fáwọn èèyàn pé báyìí là kírun. Ó dìgbà wọ́n bá ní tàwhídù láà.
Lẹ́yìn ẹ̀ ló tó kan zàká pẹ̀lú inú àdífì Ànábì lẹ́ni ó bá kírun ní ẹ pé ó mówó wá. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tí ń kírun lẹ́yìn yín, ìgbọ́dọ̀ má bá yín sòdodo ọ̀rọ̀. Àbáwọn kí má pé wọ́n ń kírun lẹ́yìn àwọn jàmá yín tí è kírun. Wọ́n sì bímọ wọn ó pè yín ẹ lọ. Ànábì ò wí bẹ́ẹ̀ o, Ànábì ò ní ẹ ṣe bẹ́ẹ̀ o, sallallahu alaihi wasallam. Ànábì ní ẹ gbọ́dọ̀ máa pè yín ó mówó wá tí ò kírun. Ọ̀rọ̀ ẹni tí tàwhídù ìjókòó lára ẹ̀ kèkànrún lọ́rọ̀ ẹ̀ o. Ó dìgbà tí ọba mọ̀ pọ́lọ̀ nìkan là ń jọ́sìn fún, Ọlọ́run nìkan là ń pè. Àwọn nǹkan báyìí Ọlọ́run nìkan ní ṣe é, ẹ̀dá kan ò lè ṣe é. Táwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá máa pè ní ìmọ̀ Ọlọ́run lọ́kan, ìsìn Ọlọ́run lọ́kan. Ẹ̀yin ìmáàmù ṣe rí ńgbà tí ẹ ṣe bá Ànábì tí ní ẹ ṣe yìí, ẹ̀rí bí agbára wa ńlẹ̀ Yorùbá. Ẹ̀rí bí agbára wa ńlẹ̀ Yorùbá.